Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Àwọn dàlẹ́ ní Yorùbá Nation náà wá gbé dání báyìí. Yorùbá Nation, wọ́n sọ̀rọ̀ mí mọ́ báyìí o. Tinubu àti Yorùbá Nation náà dẹ̀ wá ń sọ ń sìn yìí o. Wọ́n padà gbèjà ẹ mọ́ o. Ìyá bọ́bọ̀, ìyá kẹsẹ̀ ti ọjọ́ àná, ìyá kẹsẹ̀ tọjọ́ kìíní àná táwọn sọ pé ní Lizzy ọmọ dáadáa ni, ẹ fi lọ́rùn lẹ̀. Nísìnyí, ìyá bọ́bọ̀, wọ́n máa padà wá dá sọ̀rọ̀ ẹ mọ́. Wọ́n ti mú topic mi o, wọ́n ti mú fọ́ọ̀nù o, wọ́n ti mú topic mi o. Wọ́n ti wà lórí Tinubu àti Yorùbá Nation o. Wọ́n padà sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ mọ́ o, torí pé Tinubu ló dáwó nísìnyí, òun dáwó mọ́ o. Torí ọ̀rẹ́tẹ̀sọ̀ tó ń sọ fún màmá ìyá kẹsẹ̀tì agbálẹ̀ ọjà, ọ̀rẹ́tẹ̀sọ̀ tó ń sọ fún òòrí sọmọ́, ìyá ti switch sí another network, kò lo Glo mọ́, ó ti switch sí Etisalat. Tinubu and Odùduwà Nation. Nígbà tó ò rí 100,000 tó ń sọ lóṣooṣù fún mọ́, ó ti padà sún o. So èyí tó wá ń ṣe yìí, tẹ́ ń tọra yín jẹ, tẹ́ ẹ sọ pé ẹ where is your location? Tó o bá tẹ̀ mọ́ location, òṣòwò wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ fi gbọ́ ọlọ́pàá ni, torí o lè má rọ epo sí mọ́tò ọlọ́pàá tó fẹ́ fi wá mú criminal náà. Bóyá suspect ló dẹ̀ sì máa pè é, bóyá suspect ló sì máa pè é. Ṣé ò ní repo sí mọ́tò ni? Ṣé wọ́n ní gbowó tí gáàsì tí wọ́n tún tá lò fún ẹni ó dẹ̀ ní? Ìyá bóbò, excuse me, ó lọ́wọ́ òun mọ̀, gbogbo tí kàn ń tàn ẹ́ jẹ ni. Ẹ kàn wá ń tara yín níbí báyìí, ẹ wá ń gbé àwọn ọ̀rọ̀ ńlá, àwọn ọ̀rọ̀ irọ́, ẹ kàn wá fi ń kọ́fà, ẹ wá fi mú ara yín dùn, ẹ wá fi mú ara yín dùn bí báyìí. Ọlọ́pàá tó yẹ pé police station tó bá yẹ kó tó wá délé ní ó jẹ gbèsè síbẹ̀ ni. Àwọn "I will come and see you, sir. I will come and see you, sir. I'm coming. I will send somebody to you, sir." Tó o ti send somebody to them láti gbà yẹn. Àbó ò mọ̀ bó ṣe ń lọ. Àwa yóò ga nínú ayé tiwa, kúrú ni o. Ṣó yí ẹ? Ṣùgbọ́n gbogbo tracy step ẹ pátá láti dá sí. Láti dá sí pátá. So gbégbó sí ọkàn ń lọ, gbégbó sí pé kó sì máa console, o sì fi ń gbégbó sí ń console ara ẹ, o sì fi ń console ara ẹ ní adẹ̀ ti mọ̀. Àwọn tí ò tí mọ̀ ni ò tí mọ̀, àwa kìíní a ti mọ̀. Ìyá bóbò, ṣàkámà jẹ lódẹ́kù tó dẹ̀ lòun sí, kò sí kọ́bọ̀, kò sí nádà. Àmàlà mẹ́ta, ṣàṣàkì méjì lódẹ́kù tó dẹ̀ ń rárí kẹ́sìn. Kò sówó ògúnfe mọ́, owó ògúnfe ò yọ, owó ẹja kókà kò yọ, torí o ti rẹ́ gbogbo owó ọwọ́ ẹ̀ tó ti fi ṣe case. Eléèbú mi, mo lọ sí station. Eléèbú mi, mo sue ẹ̀. Eléèbú mi, court letter. Torí pé o ra okódó, o wá ra okó òun tó okó onígbèsè ló rà sọ́rùn, okó onígbèsè, okó ẹlẹ́sìnrìn ìbáṣẹ Èkìtì, okó ẹlẹ́sìnrìn ló rà. Ó ra okó tó dáwó. Àwọn mẹ́sì ra okó tó dáwó, wọ́n dó okó tó dáwó, wọ́n gba okó tó dáwó fún wọn. Oko yẹn bìsàbìsà sáyé wọn. Ìwọ ra okó, ó tún ra okó ẹlẹ́sìnrìn, okó onígbèsè òun ló rà. Gbèsè ẹ spread lọ ní báyìí o. Agbọ́pẹ́ ti fi owó ilé yín tẹ́ ẹ̀kọ́ ẹ ti fi negotiate pẹ̀lú báǹkì o. Báǹkì dẹ̀ sọ fún yín wípé bó dẹ̀ ṣe wà yẹn pé kò appreciate tó yẹ tẹ́ ẹ fẹ́ máa gbélé, àbí báǹkì ní kò appreciate tó yẹ tẹ́ ẹ fẹ́ máa gbélé. Ẹ wo, ẹ má jẹ́ sọ̀rọ̀ tán, jẹ́ sọ kí n ṣẹ́kù ẹ̀ díẹ̀. Tó bá tí gbé pósí bá fún mi lésì, kí wọ́n bá yín update yòókù.
Court letter yín lèmi ń retí. Court letter tó fún ma sọ pé mo bú mi o, o bú mi o, o sọ̀rọ̀ nítorí pé pípọ́ sí lòun rán pé kó máa bú mi, pípọ́ sí lòun rán pé kó máa bú mi. Ìwọ fúnra rẹ o bú mi directly o. Ọ̀rọ̀ pípọ́ sí ò dẹ̀ dùn mí tó bí mo ṣe wà yìí fúnra mi. Tó bá ní kí n kiri kí ara mi léèbú, màá kíra mi fúnra ẹ fún ẹ fúnra mi, màá kí mi kíra mi dáadáa fún ẹ. So èébú ò dùn mí, but ẹ̀yin lèébú ń dùn. Ìwọ lèébú dùn tó ọmọ ọlọ́pàá torí èébú. Ìwọ á fẹ́ bú yàn, ò fẹ́ kán bú ẹ. Ẹni tó bá ti lẹ́nu tó bá lè bú yàn, á gbà mọ́ra náà tó bá ti bú ni. But ìwọ fẹ́ máa bú yàn, kán máa bú ẹ, kò dẹ̀ síbi tó ti ń ṣe yẹn. Ọmọ ẹ tó ń rán síta tó ní kó máa bú mi, ìyẹn vice president of wọ̀wọ́ team, abúra jẹ̀bi alára crocodile òdolúgbèsì obìnrin tó ń rán síta kó máa bú èmi. Ṣùgbọ́n pé èébú ẹ̀ ò dùn mí, bọ̀ èébú tèmi báyìí, o máa bẹ̀rẹ̀ sọ́dọ̀ ọlọ́pàá wà ní kó tún báyìí wò ó. Wọ́n wá ní, "Madam, this is up to 3 hours show. How can you sit down and watch this show up to 3 hours? Madam, calm, calm down, give yourself rest of mind." Èsì tán fún ẹ ní police station nìyẹn. Èsì tán fún ẹ ní police station nìyẹn. When you bring the show to them, look at so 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 person, this person abuse me, he talk about me, she's referring to me. Wọ́n wá wò pé how many hours àwọn ọmọ tó bá ti kọ́kọ́ wò lọ, tó bá di pé ó ti lọ bí 3 hours, wọ́n ní, "Madam, this show is up to 3 hours. Madam, how did you have a chance to watch up to 3 hours show? Madam, give yourself rest of mind. After all, this man is in your custody. You get the man on your side. So what are you stressing yourself for?" Èsì tó ń fún ẹ ní police station nìyẹn. Èsì tó ń fún ẹ níbi tó ti máa ń gbéra ẹ mọ́ra, tó ń pa irọ́ ńláńlá, tó sọ fáwọn èèyàn wípé ẹnìkan máa lọ ṣẹ̀wọ̀n ní Nàìjíríà, ẹnìkan máa lọ ṣẹ̀wọ̀n ní kinní kan. Wo, wọ́n ń sọ fún ẹ pé, "Madam, go and keep calm" ni. Madam, obìnrin kan dídí sọ fún ẹ pé, obìnrin kan ní station sọ fún ẹ pé, "Madam, ẹ̀yin lẹ gbọ́ kó obìnrin yẹn, fi sílẹ̀, ẹ fi sílẹ̀. Ẹni tó bá ti nà lára ń ta, ẹ fi sílẹ̀. Ẹ̀yin lẹ gbọ́ kó ẹ náà, ẹ̀ dẹ̀ expect kó kẹ́ gbọ́ kó ẹ kó dákẹ́." Wọ́n sọ bẹ́ẹ̀ fún ẹ ní station náà. Ṣé wàá sọ fáwọn ní Facebook pé wọ́n sọ bẹ́ẹ̀ fún ẹ? Ó sọ àwọn tó rò pé wọ́n sì wà ní side ẹ, òun gbéra ẹ mọ́ra, òun sọ fún wọn. Àwọn èèyàn sọ pé, "Madam, what do you have for us? I will come and see you, I will come and see you, I will come and see you." Àwọn "I will come and see you" lọ bí 10 báyìí tó o tí lọ sí, tó o tí lọ sí, torí pé o ti wà ní sharper level. Sharper level ló wà báyìí, sharper gidi ló wà. Àbùlà mẹ́ta, ẹran méjì ni. Ṣápá gidi ló wà báyìí, ṣápá gidi. I will come and see you yẹn, o post wọn síwájú. Àwọn yẹn ń retí pé Ọlọ́run á tún gbé ẹ padà wá, wà ló fẹ́ wá report àwọn kan. Wọ́n mélòdì ẹ báyìí síbẹ̀ pé we are waiting for you, you will still come and pay that money. So ewu àwọn wo ni gbé pósí halẹ̀ mọ́ pé tell us the location? Location bò tẹ́ ẹ bá mọ location, kí lẹ fẹ́ ṣe? Kí ni Dáúdà yín fẹ́ dà? Ẹ̀ ń tẹ́tì pé kí Dorcas jẹ́ kẹ́ ẹ mọ location. Tẹ́ ẹ bá mọ location tó bá wà, kí lẹ fẹ́ ṣe? Gbé pósí, kí ló fẹ́ ṣe? You can't do anything. So àwọn packaging level tẹ́ ra dera yín mọ́, tẹ́ tó di àwọn team ẹ mọ́, àwọn packaging, àwọn fake tó ń tà fún wọn, táwọn náà rà lọ́wọ́ ẹ yẹn, rọra máa tà fún wọn bẹ́ẹ̀. Má jẹ́ ká wá já, má jẹ́ ká já wọn má gà ẹ̀ tán. Ó yẹ mo kò fẹ́ ra já wọn díẹ̀ kékeré, mi ní já wọn tán. So mo máa jẹ́ kó sì ní díẹ̀, kó sì ṣẹ́kù díẹ̀ sọ́wọ́, kó sì máa rí lò fún wọn. Tó bá tán láṣà kán lè máa kán sì lè máa wò ẹ́ bọ́. Tó bá wá sọ pé o fẹ́ wá come out, pé o fẹ́ sọ wípé ẹ you get am for body, àgò kúkú máa kúkú fọ́ ká gbogbo ẹ̀ dànù ni. Wọ́n náà kúkú mọ̀ pé wọ́n sì nẹ̀wọ̀ lèmi ṣe show, but wọ́n wá ṣe show mi, màá fún ẹ tán ni, màá fún ẹ á full gan, kò ní ṣẹ́kù. Ìwọ ń lé ẹrú ẹ, olórí burúkú gbé kó sí ṣe, ó ń lo threatening word pé where you dey, tell us the location. Ayé ẹni dàgbé kó sí ẹ̀rà kùlù fún ọ, ẹ̀rà kùlù fún ọ. Ìwọ tó yẹ pé à ń retí ẹ, à ń ṣọ́ ẹ nì, afẹ́ kákàngbọ́ kó o dé sí Nàìjíríà, gbé kó sí ọlọ́ọ̀ bá ń gbọ́.
3 minutes tó bá dé sí Nàìjíríà tí a bá ẹni, o máa sá kàbàkàbà padà ni, torí àwọn kan ti gẹ̀gòdì ẹ́. Ah, ní problem pẹ̀lú Yabobo. Àbá Yabobo ní problem, kó máa jẹ, kó máa rìn, kó máa wá ṣe láti, kó máa wá gbérọ́ fún yín, kó máa ta ẹ̀rọ ńláńlá fún yín. Bọ̀ ṣé orí wọ ìwọ la mean, ìwọ onírọ̀ àgbáyé, ìwọ gbẹ́pọ̀ sí onírọ̀ àgbáyé, ìwọ la mean. Ìwọ wa máa lọ ẹnu, wa máa dán ẹnu fún ọ̀gá tèmi, ọ̀gá tèmi, ọmọ ológo tèmi, boss lady mi, ọmọ tọ́sọ tó ń sọsán gbé fún Déyínká, ọmọ ológo gbé fún, gbé fún. Ìwọ máa dán ẹnu, wa máa run your mouth anyhow. Èmi mò ń wá sẹ́kọ̀ọ́, mò ń sọ náà, when I'm in Lagos, màá tún máa sọ àdírẹ́sì ibi tí mo wà fún yín. Nọ́mbà alágbájá ọmọ tàmọ̀dùn, ẹ máa bọ̀ ọ́nbẹ̀, ẹ wá mú mi. Ẹ wọ́n bí ẹyin dáa ni, mo lò 2 days, mo lò 3 days, mi ní rẹ́gùn yín tó ń jẹ́ tó ń jàjì kẹ́ olórí burúkú yẹn. Wá wá sí Facebook, ẹ máa fọ́ǹbù, torí pé mọ̀ pé màá bá yín fọ́gbà gbogbo ẹ̀ síta ni. Gbogbo ilé tẹ́ ẹ ṣe yín lọ bá Facebook package yẹn, màá kúkú bá yín fẹ́ gbogbo ẹ̀ nídìí báyìí ni ẹ̀kàtà báyìí, màá bá yín ṣí síta tí ò ní ṣẹ́kù. Ìwà bá wọn aláàárù ẹ. So jọ, torí Ọlọ́run, èsì tí ẹnìyẹn ò gbé pọ́ sí abóra jẹ̀bi àti ya bóbò. Ṣe mọ̀ pé ya bóbò á ti máa yí ẹ pé mo mọ̀ bó ṣe ń lọ fún ẹ bẹ́ẹ̀ yẹn. Ìwọ gá máa yẹ lẹ́nu pé báwo lọmọ yìí ṣe mọ deep deep. Wò ó, má lọ máa lọ àwọn ọmọ ọ̀dọ́, àwọn ọmọ ọ̀dọ́ èmi àti wọn àta síra wa o. Kó má lọ mọ̀ pé mo tún fẹ́ dá kan já ẹ sí nǹkan kan. Tó bá fẹ́ sọ̀rọ̀ báyìí, ẹ wá sọ pé káwọn ọmọ yẹn kan bọ́ta. Tó bá sọ̀rọ̀ débi kan, ẹ̀ ní káàdìkẹ́ gan bọ́ta. Àwa kù wá sí làwà, àbí mo parọ́? Ó tí mo bó ṣe ń lọ, a tó yí ẹ pé orí omi báyìí ló wà, orí tọ́lẹ̀tò lásán báyìí ló wà, omi tó léfo gidi ló wà, o ò mọ anything, ìléfo omi báyìí ló wà. Wọ́n bá tẹ́ tọ́lẹ̀tò sórí omi, wọ́n wá gbé ẹ síbẹ̀. Tí tọ́lẹ̀tò bá ti wet báyìí, wà kàn já sínú omi ni. O ò tí ì mọ̀ bó ṣe ń lọ. Tó bá ti fẹ́ sọ ọ̀rọ̀ kan, tó wà tí lọ́ọ̀yà onílẹ́tà ẹ̀rọ, tó bá ti fẹ́ báyìí sọ̀rọ̀, àwọn ọmọ yẹn, ẹ lé wọn síta. Tó bá ti wá tó stage kẹ́ ẹ ní kí Àríkẹ́ bọ́ ta. Ṣé mo parọ́ mọ́ ẹ, ìyá bóbò? Máa sórí fọ́ǹbù ẹ, irọ́ tó fẹ́ máa pa lórí Facebook, máa pa díẹ̀ díẹ̀, má pa tán lẹ́ẹ̀kan. Irọ́ tó fẹ́ máa pa fún wa ní Facebook yẹn, a ti gbà ẹ́, a ti mọ̀ pé ara wa ni ẹ́, blogger náà ni ẹ́, wàá dẹ̀ wá nǹkan kan náà wàá sọ, but máa pa díẹ̀ díẹ̀, má pa púpọ̀. Tó bá ti pa, kó bá ti pa púpọ̀, máa wá já ẹ. Èmi kíní máa wá já ẹ pé báyìí ló ṣe ń lọ fún ẹ, kó rọ́ ló ń pa nǹkan tó ń sọ yẹn, kò yé ẹ. So bó ṣe rí nìyẹn. So àmàlà mẹ́ta, ṣàkì méjì tó ń jẹ, máa maintain level ẹ lọ. Bọ̀yé fọ́ọ̀bù bíbà ẹ wá fún wa mọ́, torí àmọ́ pé gbèsè tó jẹ báyìí, bọ́n ti sómi kò ṣàn, torí pé ó jẹ gbèsè tó fẹ́ sanwó gbèsè ló ṣe lọ fún wèrè lórí burúkú olóṣì ìmúsọjí ìkúsọjí 2 by 2, 2 minus 10, 2 minus 0, tó lọ fún ní lẹ́tà, tó wá ní old letter ní o rò pé ó máa jẹ. Nígbà tó gbà tí bọ́ tí olórí burúkú yẹn náà bá mú tó mú lẹ́tà síta, àwọn èèyàn tó gbé ẹ wọ́n ju 20 pé, "Ah, ẹni tó ń bá ẹ sọ̀rọ̀ tó ti wá ń gbèjà ẹ, tó ti change, kí ló tó tún lọ fún ní lẹ́tà? Ṣé wàhálà ò sún ẹni?" Ìgbẹ́ ló ṣe wá bọ́ ọ̀tọ̀ tó ṣe wá change ọ̀rọ̀ pé ẹ ṣé old letter ni. Jọ, torí Ọlọ́run, DHL á send old letter, ó sanwó fún DHL tó fi lọ send ẹ̀. O ò lè gbé just common remote lọ́sàn lọ́dọ̀ DHL kó má gbowó owó delivery lọ́wọ́ ẹ, kó má gbowó lọ́wọ́ ẹ. Ìwọ wá sọ pé o gbé lẹ́tà, old letter ní DHL wá lọ bá ẹ deliver. So gbogbo ẹ̀ ló yé wa o, gbogbo ẹ̀ ló yé wa lẹ́sẹẹsẹ. Sórí gbogbo àti game yẹn ń lọ, mo kàn ń fi ẹrẹ́rìn ni, torí mo ti mọ̀ pé o ti wà ní sápá level. Mo mọ̀ wípé owó tó fẹ́ yá, owó kó lè rí gbà ń bò mí. Ikú tó dẹ̀ fọkàn sí ni pé ó fọkàn sí pé tó bá fún tó bá lẹ́tà yẹn, á tètè bá ẹni kò ṣètò àbẹ̀ lọ́wọ́ ẹ̀ pé èlò ni kí n fún ẹ. O mọ̀ pé Sọjí wá gbọ́ sí Facebook, o rò pé o ti rí Sọjí ẹ́ńtà dé level kan tí òfin nílẹ̀ wá sí Facebook wá fún ẹ mọ́. Ìyẹn wá lọ bá ẹ já lẹ́tà ní Facebook. Àwọn bíi 20 ló pè ẹ́ ní láàrin one minute pé, "Ah ah, kí ló ń ṣe ẹ̀yà bóbò? Kí ni problem ẹ? Ṣé wàhálà ọkàn kì í sún ẹni? Ọmọkùnrin tó tuntun wà pẹ̀lú ẹ, tó jẹ́ pé ó tuntun ń gbèjà ẹ, ó tún wá lọ fún ní lẹ́tà pẹ̀lú tẹ̀sẹ̀ wá sí lórí live chat tí wá sọ fún wa pé ẹ ṣe ni old letter ní DHL báyìí send old letter láì gba ₦1 lọ́wọ́ ẹ, kó o rí mọ̀ pé ó ń tanra ẹ.
Aláwọn tó fẹ́ máa gbé àwọn irọ́ bọ́ọ̀bù kalẹ̀ fún yẹn, àwọn ni kò jẹ́ kán máa gbà lọ́wọ́ ẹ. Àwa a lè gba irọ́ lọ́wọ́ ẹ, a lè gba irọ́ lọ́wọ́ ẹ, torí àmọ́ bó ṣe ń lọ, àmọ́ bó ṣe ń lọ. Ya bóbó, àmọ́ pé ó ti wà ní sẹ́pà level. Ó dáa, mo fẹ́ ní challenge kan. Ó yá, mo fẹ́ kó wá ṣe fídíò làwà, ọrùn làwà ti gùn bí ọrùn kíní tó wà lọ́wọ́ mi. Mo fẹ́ kó wá ṣe fídíò làwà, bóyá irọ́ ni mo pa o, àbí mo pa àbí mi parọ́ o. Ìgbà tí làwà tó kọ́kọ́ lówó, tó kọ́kọ́ gba làwà, tó kọ́kọ́ ń pọ̀pù oúnjẹ, tó ń fún lámọ̀là, tó ń gbé ríbìsì lọ́rùn, tó sọ́ di ajá, ìgbà yẹn ó lẹ́ran létí díẹ̀. Nísìnyí báyìí, àmàlà mẹ́ta ṣàkì méjì yìí, ọrùn làwà ti gùn tẹ́lẹ̀. Tó bá wá sọ pé irọ́ ni mò ń pa, ya bóbò, ó yá, sọ fún bàbá bóbò pé kó wá ṣe live chat kẹ́kẹ́ jọ ṣe pepper dem show tẹ́ máa ń ṣe yẹn, ká wá rí ọrùn làwọn Mr. Bobo bó ṣe rí. Kò yẹ ká wá wo ọrùn Mr. Bobo, bàbá Bobo, ká wo ọrùn ẹ̀, tọrùn ẹ̀ wá ti gùn tó kínní, kó wá challenge mi. Mo fẹ́ kó wá ṣe challenge pepper dem fún mi pé ókè o, Tóyìn náà gangan o, múlẹ̀ ní o, mo ti parọ́ o. Ó yá, láàárọ̀ ọ̀la tójú bá ti mọ́ báyìí, ó yá, káṣọ sọ́run bàbá Bobo, kó aṣọ sọ́run bàbá Bobo, kó ìbàjẹ́ jẹ́ blue, red, yellow, ìbàjẹ́ riot colour ló fẹ́ tò sọ́run ẹ̀, ṣáà tó sí lọ́rùn bọ̀, kó jẹ́ polo, kó jẹ́ round neck. Tá a bá ti rọ́rùn ẹ̀ kó gùn tẹ́lẹ̀ yìí, kó wá challenge mi lọ́la. Àní kò sówó mọ́, àní kò yé fọ́ǹbù mọ́. Àwọn mọ̀mọ́ agbálẹ̀ ọjà, mọ̀mọ́ ìyá kẹsẹ̀tì táwà lẹ́yìn ẹ̀ tó so 100,000, 100,000. Mọ̀ pé ìyá kẹsẹ̀tì fẹjọ́ ẹ̀sùn yàn kan pé gbogbo 100,000 tó sọ fóun pé kò ju ẹ̀ méjì lọ, tí gbogbo ayé, gbogbo Facebook ti gbọ́ pé ó san 100,000 fóun, pé báwo la ṣe mọ̀? Ṣó o mọ̀ pé ìyá kẹsẹ̀tì sọ bẹ́ẹ̀ fún yàn kan? Ìwọ tó tí mọ bó ṣe ń lọ fún ẹ, o tó yẹ pé mo sọ fún ẹ pé orí omi wọ́n tẹ́ toilet roll sórí omi fún ẹ báyìí, wọ́n wá gbé e sórí toilet roll yẹn, toilet roll bá dẹ̀ ti wet tán, omi ló máa já sí. Inú omi ló máa já sí. Ìyá lẹ́ẹ̀mejì, ìyá kẹsẹ̀ ti lẹ́ẹ̀mejì ló.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.